Ó ń gbàdúrà ọ̀rẹ́ o. Yeah. Àtóbi jù, mo mọrúkọ rẹ̀ lẹ́yìn Jésù. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan. Rárá rárá. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Yeah. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan. Yeah. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Alágbára, mo mọ orúkọ rẹ̀. Alágbára, mo mọ orúkọ rẹ̀ o.
Alágbára, mo mọ orúkọ rẹ̀.
Bàbá fagbára rẹ̀ hàn. Bàbá fagbára rẹ̀ hàn. Jésù fagbára rẹ̀ hàn. Bàbá fagbára rẹ̀ hàn. Jẹ́ kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fagbára rẹ̀ hàn. Alágbára gíga, bàbá fagbára rẹ̀ hàn. Nínú ayé.
Aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá bàbára ẹ gbé orin yín sókè, ẹ pé hallelujah. Ẹ gbé orin yín sókè, ẹ gbé ògo rẹ̀ ga. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ wá fún wa lágbára. Káyé lè mọ̀, káyé lè mọ̀ dájú pé ìrẹ̀ lọ́lọ́run wá. Ó ní ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náwó rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náwó rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náwó rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá, bàbá náwó rẹ̀ o. Ọlọ́wọ́ ńlá. Ó yá, oníṣẹ́ ńlá, oníṣẹ́ ńlá, bàbá ṣiṣẹ́ rẹ̀ o. Oníṣẹ́ ńlá o, oníṣẹ́ ńlá, oníṣẹ́ ńlá, bàbá ṣiṣẹ́ rẹ̀ o. Mímọ́, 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 mímọ́ o. Ẹ̀rí ọlọ́lá mo ṣèbàrẹ́, ọba tó bá jayé máa jà ìròdò, àìkú àìsá àìdìbàjẹ́. Mo ní mímọ́, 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 mímọ́ o. Mímọ́, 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 mímọ́ o. Mímọ́, mímọ́, mo ṣe bàrẹ́ bàbá, mo ṣe bàrẹ́. Mímọ́, mímọ́, mo ṣe bàrẹ́ o. Olórí ayé, mo ṣe bàrẹ́ o. Ó mímọ́, mímọ́, mo ṣe bàrẹ́ o. Mímọ́, mímọ́, mo ṣe bàrẹ́ o. Ó ní Elimi, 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 Elimi lórúkọ àwọn ogun ọ̀run o. Elimi lórúkọ àwọn ogun ọ̀run. Ẹ wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé. Ẹ wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé. Elimi, Elimi, Elimi sọ̀kalẹ̀ wá. Elimi lórúkọ àwọn ogun ọ̀run. Elimi lórúkọ àwọn ogun ọ̀run o. Ẹ wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé. Ẹ wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀ dé. Elimi, Elimi, Elimi sọ̀kalẹ̀ wá. Ó ní apaláṣẹ làgbàlá ọ̀run pé kíjọ yìí máa bí sí i. Apaláṣẹ làgbàlá ọ̀run pé kó sì máa rẹ̀ sí i. Títí gbogbo ìpọ́jú ayé tí ó fi tán láyé. Títí Jésù Olùgbàlà tí ó fi padà wá. Apaláṣẹ, apaláṣẹ làgbàlá ọ̀run pé kíjọ yìí máa bí sí i. Apaláṣẹ làgbàlá ọ̀run pé kó sì máa rẹ̀ sí i. Títí gbogbo ìpọ́jú ayé tí ó fi tán láyé. Títí Jésù Olùgbàlà tí ó fi padà wá. Ó ní fọwọ́ kàn mí, Olúwa, fọwọ́ kàn mí. Ọlọ́wọ́ ńlá oníṣẹ́ ìyanu. Fọwọ́ kàn mí, Olúwa, fọwọ́ kàn mí. Ọwọ́ tó dàbí àpáta fọwọ́ kàn mí. Ó ní fọwọ́ kàn mí, Olúwa, fọwọ́ kàn mí. Ó yá,
Jókòó. Let us turn our Bible to 1 Samuel chapter 17. 1 Samuel chapter 17. I will read from verse 25. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì wí pé, ẹ̀yin kò rí ọkùnrin yìí tí ó gòkè wá níhìn láti pe Ísírẹ́lì ní ìjà ni ó ṣe wá. Yóò sì ṣe pé ẹni tí ó bá pa ọkùnrin náà, ọba yóò fi ọrọ̀ púpọ̀ fún un, yóò sì fún ní ọmọ rẹ̀ obìnrin, yóò sì sọ ilé bàbá rẹ̀ di òmìnira ní Ísírẹ́lì. Dáfídì sì wí fún àwọn ọkùnrin tí ó dúró ní ọ̀dọ̀ rẹ̀ pé, kí ni a ó ṣe fún ọkùnrin náà tí ó bá pa Fílístínì yìí, tí ó sì mú ẹ̀gàn náà kúrò ní ara Ísírẹ́lì? Ta ni aláìkọlà Fílístínì yìí ṣe tí yóò fi máa gan ogun Ọlọ́run alààyè? Hallelujah. Àkórí ọ̀rọ̀ tá ó fi gbára wa níyànjú lówùrọ̀ yìí ni à ń pè ní ìfarahàn Dáfídì, manifestation of David. Hallelujah. Hallelujah. Kí ni mo pè sà? Kí ni? Ẹ jẹ́ ká jọ sọ, manifestation of David, ìfarahàn Dáfídì. Kó tó di àkókò yìí ni Ọlọ́run ti rán wòlíì Sámúẹ́lì sí ìdílé Jésè wípé kí ó lọ fi àmì òróró yan Dáfídì. Ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ yàn, gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀, bàbá rẹ̀, ó present gbogbo wọn. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run sọ fún Prophet Samuel yìí pé kò sọ́ba nínú gbogbo àwọn ẹni yìí o. Ṣùgbọ́n Prophet Samuel béèrè lọ́wọ́ Jésè wípé ṣé gbogbo àwọn ọmọ ẹ ti tán? Ó ní, "Ah, gbogbo wọn náà rèé." Ó ní pé ṣùgbọ́n ó kù kékeré kan, inú igbó lòun máa ń wà. Assignment titi ẹ̀ nìyẹn, inú igbó ló máa ń wà. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún wòlíì Samuel pé ẹ sọ fún wípé kán lọ ránṣẹ́ pé wá bó ṣe ń bọ̀ báyìí. So Ọlọ́run sọ fún wòlíì Samuel wípé wò, ọba ló ń bọ̀ yẹn. Hallelujah, hallelujah. Tí ẹnikẹ́ni bá fi ara hàn nígbà tí ò tí tó àkókò rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó máa parẹ́ ṣáájú àkókò rẹ̀. Hallelujah. If anybody manifests himself before his time, that person will disappear. Hallelujah. Kí àkókò èèyàn tó tó, tí èèyàn bá fi ra ẹ̀ hàn, irú ẹni bẹ́ẹ̀ ó máa parẹ́ ṣáájú àkókò rẹ̀. Mo sì gbàládùra lórúkọ Jésù, gbogbo wa, àkókò tí Ọlọ́run ti dá, Ọlọ́run yóò fi wá hàn. Ẹ jẹ́ ká padà sí verse 25 yẹn. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bíbá yìí ni wípé Gòláyàtì ó pe Ísírẹ́lì níjà. Ojúṣe gbogbo ọba ni ní ilẹ̀ Ísírẹ́lì wípé gbogbo ẹni tó bá ti jẹ́ ọba, ojúṣe wọn ni láti ja ogun. Hallelujah. Hallelujah. Are you with me? Every king, everybody as a king, it is their responsibility to fight battle. Gbogbo àwọn ọba, ojúṣe wọn ni láti ja ogun. Ṣùgbọ́n Gòláyàtì ó pe Ísírẹ́lì níjà fún ọjọ́ mélòó? 40 days and 40 nights. Àwọn ogun kan náà lè ti máa pè wá níjà láti ọjọ́ pípẹ́ wá, láti ọdún pípẹ́ wá, ṣùgbọ́n kò sẹ́ni tó máa bá wa ja ogun yẹn. Hallelujah. Àwa la máa ja ogun yẹn fúnra wa. Àwọn tí a bá lè jà la máa sọ pé à la máa àwọn apábi tí mo ní nílò ìdojúkọ rẹ o, ẹ bá mi gbàdúrà, Ọlọ́run yóò sì fún wa ní ìṣẹ́gun. Ṣùgbọ́n nígbà tí ó di àkókò Dáfídì, bàbá Dáfídì ó sọ fún wípé lọ wo àlàáfíà àwọn ẹ̀gbọ́n rẹ ní ojú ogun ni o. Ṣùgbọ́n nígbà tí David débẹ̀, ó rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, but David ń béèrè lọ́wọ́ pé ẹni tó bá pa Gòláyàtì yìí, kí la máa ṣe fún? Gbogbo èèyàn ṣáà ń sọ oríṣiríṣi, wọ́n ń sọ oríṣiríṣi, wọ́n ń sọ oríṣiríṣi. Tí ò bá tí ì tó àkókò èèyàn, téèyàn bá farahàn, irú ẹni bẹ́ẹ̀ ó máa parẹ́ ṣáájú àkókò rẹ̀. Lórúkọ Jésù, a ò ní parẹ́ ṣáájú àkókò wa. Ṣùgbọ́n David did not manifest himself until it is appointed time. Hallelujah. Dáfídì ò fi ara rẹ̀ hàn bí kò ṣe ìgbà tí Ọlọ́run tó fi hàn. Nígbà tó gbọ́ tí Gòláyátì bẹ̀rẹ̀ sí ní pariwo mẹ́sàn-án mẹ́wàá, ṣùgbọ́n David wá béèrè pé, "Ah, ẹni tó bá ṣe kíni?" Wọ́n sọ fún wípé But nígbà tó di àkókò ìfarahàn David, David did not look at the gift. Hallelujah. Nígbà tí ó di àkókò ìfarahàn Dáfídì, Dáfídì ò lọ wo ẹ̀bùn. Hallelujah. Ẹ jẹ́ ká padà sí verse 25, 1 Samuel 17:25. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì wí pé, ẹ̀yin kò rí ọkùnrin yìí tí ó gòkè wá yìí láti pé Ísírẹ́lì níjà ni ó ṣe wá? Yóò sì ṣe pé ẹni tí ó bá pa ọkùnrin náà, ọba yóò fi ọrọ̀ púpọ̀ fún. Ẹ sọ pé one one. Yóò sì fún ní ọmọ rẹ̀ obìnrin, yóò sì sọ ilé bàbá rẹ̀ di òmìnira ní Ísírẹ́lì. Hallelujah. Kò sí ẹ̀dá alààyè tí ó kì í fẹ́ irú gift yẹn. Hallelujah. Ṣùgbọ́n àwọn ẹ̀bùn kan wà tó máa gbéyàn lọ sọ́run àpáàdé. Lórúkọ Jésù, irú àwọn ẹ̀bùn bẹ́ẹ̀ kò ní wu èmi àti yín. Ìgbà tó gbọ́ gbogbo eléyìí, gbogbo nǹkan tí wọ́n sọ fún David kò wọ́ létí. Nǹkan tó wà lọ́kàn David ni wípé how to conquer Goliath. Hallelujah. Daddy sọ fún wa lọ́sẹ̀ tó kọjá ní Sunday school wípé ọkàn ènìyàn, hallelujah, heart of the man. Bíbélì sọ fún wa wípé from the abundance of the heart mouth speaketh. Ó ní láti inú ọkàn wá, láti inú ẹ̀kúnrẹ́rẹ́ ọkàn wá ni èèyàn ti máa ń sọ̀rọ̀ jáde. Nǹkan tó bá wà ní ọkàn ènìyàn gbà míì lèèyàn máa fi sọ̀rọ̀, ló máa fi hùwà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́, let us sanctify our heart. Let us sanctify our heart, because tí èèyàn bá fi ọ̀rọ̀ Ọlọ́run ya ọkàn rẹ̀ sí mímọ́, ìgbà míì wọ́n lè múyàn bínú. Inú o lè wà nínú mọ́tò èrò, kéèyàn kankan tẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́, má sọ wípé, "À, ṣé o ríran ni? O rí pò tẹ̀ mí mọ́lẹ̀ ni?" Ṣùgbọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́, tọ́rọ̀ Ọlọ́run bá wà nínú ayé, "À, mummy, ẹ̀ dẹ̀ tẹ̀ mí mọ́lẹ̀." Ṣùgbọ́n tó bá sọ in a negative way, ìwọ ọ̀ra gbà, ṣùgbọ́n ó ti pass message tó fẹ́ pass. Hallelujah. Nígbà tó di ìfarahàn Dáfídì, hallelujah, topic tá a ṣe ń sọ̀rọ̀ lé lórí ni pé manifestation of David, ìfarahàn Dáfídì. Nígbà tí Ọlọ́run bá farahàn nínú ayé wa, ìpèníjà máa dìde. Hallelujah. Àwọn ẹ̀gbọ́n David mẹ́ta náà wà nínú defence Saul. Ṣùgbọ́n ìgbà tí wọ́n ń sọ oríṣiríṣi fún David pé ẹni tó bá ṣẹ́gun, báyìí ló máa ṣe o, báyìí ló máa ṣe, gbogbo nǹkan tó ń sọ yẹn náà, àwọn ẹ̀gbọ́n yẹn náà máa benefit ń bẹ̀ o. Hallelujah. Ṣùgbọ́n nǹkan tí David rí, àwọn ò rí. Hallelujah. David see beyond present circumstances. David rí kọjá gbogbo àwọn ìpèníjà yẹn. David see ahead. Hallelujah, hallelujah. Àwọn ẹ̀gbọ́n David, wọ́n wá sọ nǹkan kan fún yín pé àwọn ìgbéraga ẹ o, torí pé ogun ló ṣe wá, torí pé kò lè wòran. Mo sì gbàládùra lórúkọ Jésù, gbogbo ẹni tó bá sọ wípé àwa wòran nínú iṣẹ́ ìránṣẹ́ yìí àbí nínú ìdílé wa, lórúkọ Jésù, Ọlọ́run máa fi àjùlọ hàn. Ọlọ́run tó gbèjà Dáfídì yóò gbèjà oníkálukú wa. Ó lè jẹ́ gbọ́n ẹ, ó lè jábúrú ẹ kán bú ẹ pé a mọ nǹkan tó ṣe lọ sísẹ̀lẹ̀, a mọ nǹkan tó wá lọ. Ṣùgbọ́n Ọlọ́run tó jà fún Dáfídì ń bí yóò jà fún àwa náà lórúkọ Jésù. Ìtumọ̀ David ni wípé olùfẹ́, beloved, ẹni tí Ọlọ́run fẹ́. Nígbà tí Bíbélì ṣàlàyé nípa Dáfídì, Bíbélì sọ pé David is after God heart, ẹni bí ọkàn Ọlọ́run. Hallelujah, hallelujah. Ẹ jẹ́ kí gbogbo àjọ gbàdúrà yìí lórí ìjókòó wa pé Olúwa, ṣe mí ní ẹni bí ọkàn rẹ. Hallelujah. Gbogbo àdúrà tá à ń gbà lénìí, ó máa go a long way lọ́jọ́ iwájú. A lè gbà á káwé pé àdúrà yìí pé mi ti, ṣùgbọ́n àdúrà yẹn ó máa lọ dúró dè ó sì máa ṣiṣẹ́ agbára kan láti òní lọ. Lórúkọ Jésù, Olúwa, ṣe mí lẹ́ni bí ọkàn rẹ. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ṣùgbọ́n nígbà tí ogun yìí le, wọ́n sọ oríṣiríṣi. Ṣùgbọ́n nígbà tí Sọ́ọ̀lù gbọ́, wọ́n lọ sọ fún Sọ́ọ̀lù pé èèyàn kan wà níbí o tó ti máa bá wa ja ogun wa o. Hallelujah. Tí wọ́n bá ń sọ pé mercenary, àwọn ajagunta, ó ti wà láéláé, tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Tó bá ń sọ pé àwọn ajagunta, ó ti wà tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. But David conquered Goliath and he removed the reproach from Israel.
Dáfídì ṣẹ́gun Gòláyátì, ó sì mú ẹ̀gàn kúrò. Lórúkọ Jésù, gbogbo ẹ̀gàn tó ń tẹ̀lé wa látọjọ́ pípẹ́ wá, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn parẹ́. Gbogbo ibi tán ti rò wá pin nínú ìdílé tá a ti jáde, ládùúgbò tá à ń gbé, lórúkọ Jésù, Ọlọ́run tó gbé Dáfídì ga, lórúkọ Jésù, Ọlọ́run kó gbé wa ga. Amen. Ṣùgbọ́n nígbà tí ogun yẹn le, nǹkan kékeré ni David tó mú. Before David can go and meet Goliath, Bíbélì sọ pé David ṣa òkúta márùn tó jọ̀lọ̀. Hallelujah. Torí àkókò wa, somi ìfẹ́ kalẹ̀. Ó wà ní Bible o, kò ń ṣe pé ó wà ní Bible. First stone, òkò àkọ́kọ́ tí David máa ṣe ní nàkànàkàn, Bíbélì sọ pé ó wọ agbárí Goliath lọ, ó sì ṣubú lulẹ̀. David run to the battle and he used the sword of Goliath to cut his head. David sáré sí ogun, ó sì fi idà Goliath, ó sì fi gé orí rẹ̀. Hallelujah. Before that time, Goliath ó ti ṣépè fún David ní orúkọ àwọn òòṣà rẹ̀. Nǹkan tí ó túmọ̀ sí ni wípé ẹnikẹ́ni tí Goliath bá ti fi orúkọ àwọn òòṣà ẹ̀ ṣépè fún, ó máa borí ẹni yẹn. Hallelujah. Ṣùgbọ́n nǹkan tí ò jẹ́ kó borí Dáfídì ni wípé ìfàmìíràn wà lórí rẹ̀. Hallelujah. Dáfídì tún dúró di àkókò rẹ̀. David wait for his time. Hallelujah. Hallelujah. Lórúkọ Jésù, ìṣòro tó máa jẹ́ ká sáré kọjá Ọlọ́run, irú ìṣòro bẹ́ẹ̀ kò ní dé bá wa. Amen. Ìgbà tó ṣépè fún David, David ò ṣépè fún padà o. David sọ pé ìwọ tọ́, ìwọ pé Ọlọ́run alààyè àwọn ọmọ ogun Ísírẹ́lì níjà. Ó ní èmi yóò fi ẹran ara rẹ fún ẹyẹ ẹranko ìgbẹ́ àti orí rẹ fún ẹyẹ ojú ọ̀run. Nǹkan tí David sọ nìyẹn. Hallelujah. No wonder tí Bíbélì sọ yìí pé the name of the Lord is a strong tower. Olódodo wọnú rẹ̀, ó sì rí ìyè. Ó ní pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, ẹnikẹ́ni tó bá wọnú rẹ̀ yóò sì rí ìyè. Lórúkọ Jésù, orúkọ Ọlọ́run kò ní jáde kò nínú ayé wa. Orúkọ Ọlọ́run yóò ṣiṣẹ́ agbára nínú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ọlọ́run, mo gbà ládùúrà lọ́jọ́ tòní, ẹ jẹ́ ká tẹrí ọkàn wa bá. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run, a ti lọ sínú ọ̀nà rẹ lọ́jọ́ tòní. Ìgbésẹ̀ orí ọ̀fẹ́ tó máa mú wa dúró di àkókò wa tí a ò fi ní parẹ́, lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Lópin ohun gbogbo, jẹ́ ká lè máa yìn ọ́. Kristi Jésù Olúwa wa.
Ẹ̀ ń tà fún wàásù, àsọ pé yọ wàásù àdídì lọ pé ni tí ò tíráì a máa tó pé àbóǹdò handset tẹ mọ́ ń tẹ̀ ní sáfìsì òun náà lẹ́yìn wàásù jọ náà mọ́mọ́. So bá a sì máa pè lẹ́yọ̀ kọ̀ọ̀kan nu. Ṣé ẹ gbádùn wàásù abẹ́ gbádùn ẹ̀? Ọ̀rọ̀ Dáfídì wọ́n ti sọ ọ̀yà owó ọ̀rẹ́ ló kù. Ọ̀rẹ́